Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù wọ́n ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bọ̀ sí, mò ń bọ̀ nulẹ̀ mọ́ bẹ́ẹ̀ mọ́ èèyàn ọmọ Yorùbá mọ́ fòyà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, ẹnìkan kan ò ní dẹ́rù bẹ́ẹ̀ nìkan. Iṣẹ́ ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi, ilé ẹjọ́ sì ti dá ńlá rí ní Nàìjíríà wà ń bẹ̀ náà, mò ń bọ̀ ń bẹ̀ yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Tinubu di president, a fẹ́ kó di president, gbogbo ọ̀nà ni àwọn èèyàn yín gbà láti má jẹ́ kó ṣeé ṣe. Ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run pé igi tí gbogbo tí àwọn ìmọ̀lé kọ̀ sílẹ̀, òun ló di pàtàkì igunlé. Bàbá Bọ́lá Ahmed Tinubu, torí pé ó jẹ́ elédè wa, òun lọ́lọ́run ṣe fún lórí ọ̀fẹ́ láti lè jẹ́ kẹ́ rí presidential pardon tẹ́rí gbà yẹn. A dúpẹ́ fọ́lọ́run.
Presidential pardon.
Bàbá Dami, ẹ ṣe dáadáa bí ọmọ Yorùbá. Ẹ mọ̀ pé Yorùbá a ní àwọn nǹkan kan lọ́wọ́ dáadáa. Ẹ ṣe dáadáa torí pé kí ẹ lè tún rí àánú gbà sí níwájú, torí èmi rí dáadáa níwájú yín. Ṣó ti yín? Mo rí dáadáa níwájú yín. Ẹ ṣe dáadáa, ẹ túbọ̀ máa ṣe dáadáa. Ẹ má yẹ kó máa bá yín níbi ìbàjẹ́, má yẹ káwọn èèyàn tì yín, ẹ má yẹ káwọn èèyàn tì yín o. Ẹ̀yin lẹ mọ nǹkan tí ojú yín rí lẹ́nu ìgbà tẹ́ fi wà lẹ́yìn odi, lẹ́nu ìgbà tí ẹ rí àyè láti lè ṣe dáa, láti lè ṣe bó ṣe wù yín bẹ́ẹ̀ ṣe ń ṣe inú ìlú tẹ́lẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Mo wá fẹ́ sọ fún yín lẹ́ẹ̀kan sí, ẹ má jẹ́ kí àwọn opposition kí wọ́n lò yín ní lílò láti lè dojú ìjà kọ ẹni tó ṣe yín lóore. Èyí gbọ́dọ̀ má gbàgbé olóore o. Bàbá Bọ́lá Ahmed Tinubu, olóore yín ni bàbá yẹn jẹ́ o. Ẹ gbọ́dọ̀ gbàgbé olóore wọn. Olóore, èèyàn kì í gbàgbé olóore ẹ̀, torí pé kí ni tó bá ti gbàgbé olóore, àmọ́ nǹkan tó máa ń ṣẹlẹ̀ sírú àwọn èèyàn bẹ́ẹ̀, ọ̀dàlẹ̀ la máa ń pè wọ́n. Ẹ má hùwà ọ̀dàlẹ̀, ẹ máa ṣe tí ẹ wà gẹ́gẹ́ bí ọmọlúàbí láàrin ìlú. Ẹ̀yin tó wá jẹ́ agbẹnusọ, ẹ máa mọrú àwọn ọ̀rọ̀ tẹ́ máa máa sọ nínú ìlú, ẹ máa mọ ohun tẹ́ máa máa sọ, pàápàá fún ilẹ̀ Yorùbá wa tá a wà yìí. Nítorí pé kí ni, ilẹ̀ Yorùbá, àwọn ọmọ Yorùbá, a máa ń ní ojútì gan. Ẹ jẹ́ ká wọ ojútì yẹn, ká dẹ̀ wọ ọmọ tí wọ́n bí nínú ilé rí. Èmi ò ṣe lè láti attack ẹnì kankan. Tí a bá wá rí ẹni tó wá ṣetán àti attack mi, Ọbalẹ̀ Elizabeth, ẹ kú mọ̀ pé mi gan fúnra mi ò fi taratara gbádùn. Mo kàn dídì sọ pé mi ò fẹ́ ohun tó máa mú àbùkù bá wa ni, torí tó bá ṣe é ṣe, tó bá lọ jẹ́ pé àwọn elédè míì, pàápàá àwọn èyí tẹ̀ ń lùlù pé kí wọ́n wọlé ńgbà yẹn, that is àwọn bàbá ti bí bàbá dúdú, mi ò ní dárúkọ wọn, tẹ̀yìn ń lùlù pé kí wọ́n wọlé, tó bá jẹ́ wọn ni wọ́n wọlé, ẹ má jẹ́ ń sọ, ẹ má jẹ́ ń tàn yín. Èdè tí wọ́n bá gbọ́, èdè ara wọn ni wọ́n gbọ́ o. Ohun tó bá sọ, wọ́n ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ibi tí bàbá tí àná dé sí, ibẹ̀ ló máa dé sí, tí ò ní tú láéláé. Ẹ dẹ̀ wá ṣèrántí pé kì í ṣe brọ́dà wa Sunday Igboho nìkan ṣo ló wà lẹ́yìn odi, kò ń ṣe àwọn nìkan ní ìjọba àná ni wọ́n dè. Wọ́n ti wá ní orí ọ̀fẹ́. Ẹ já mọ rọ̀rọ̀ tá a máa sọ, nítorí pé brọ́dà wa míì tó ṣì wà ń bẹ̀, Nnamdi Kanu, tá à ń gbàdúrà kó náà rí ojú rere látọ̀dọ̀ ìjọba, torí gbogbo wọn, wọ́n ń jà síbì kan náà kó lè dá náà ni. Gbogbo wọn ń jà síbì kan kó lè dá. Ẹ̀yin tẹ́ ẹ̀ jà ní èdè, ẹ̀yin tí brọ́dà mi lọ́hùn, ẹ̀yin tí Nnamdi Kanu, ẹ̀yin náà fẹ́ nǹkan, ẹ fẹ́ freedom ni gbogbo everybody ń jà fún. Ẹ̀yin tí sisters mi náà, ẹ̀yin náà fẹ́ freedom ni. Èmi Ọbańlá Elizabeth nígbà yẹn náà tí mo fà kékọ́rí, tí mo ní dandan àfi Tinubu, èmi náà fẹ́ freedom ni. A fẹ́ freedom fúnra wa, a jọ ń jà kó lè dá ni, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá à ń jà sí. Lórúkọ Jésù, ojú òní tiwa. Ìlú Nàìjíríà, Ọlọ́run á bá wa tún ìlú yẹn ṣe, Ọlọ́run á ṣàánú fún wa. Gbogbo àwa tá a bá ti fẹ́ rere fún ìlú wa, ó ti dandan ká rí èrè ibẹ̀. Lórúkọ Jésù, èmi àti ìyá àjọ rere oko. Ẹ̀yin tẹ́ wà lórí ìlú odi, ẹ máa kéré oko délé o, lágbára Ọlọ́run. Gbogbo ilẹ̀ máa kó èrè oko délé, gbogbo ilẹ̀ máa ráàánú gbà. Èmi náà máa ráàánú gbà, àwọn tó wà Nàìjíríà náà máa ráàánú gbà. Ìlú Nàìjíríà ò ní dàrú. Ẹ má jẹ́ ká lọ́wọ́ síbi tí ìlú ti máa dàrú. Bí ìlú wa bá dàrú, kò síbi tá a fẹ́ gbé gbà, nítorí pé kí ni, àjò lè dàbí ilé. Mo sì ń jẹ́ bẹ́ẹ̀. Ọbańlá Elizabeth lórúkọ mi. Stop ṣe bí Adébọ̀wálé Adé Tinubu, ìjọba ajáde mátàn ní orúkọ tó bá wù kẹ́ pè mí. Ó dàbọ̀. I love you. Bye bye.
Ah.
Ọ̀rẹ́ mi padà fún wa ní kiss, ó padà ṣàdúrà fáwọn àtàwọn nílùú òyìnbó, kò bí pè dání lọ́wọ́ yìí àti ẹ̀dúpẹ́ adúpẹ́. Ara tí mò ń sọ fún ẹjọ́ kìíní àná ni pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe ara wa lóṣooṣù ọ̀wọ̀. Tẹ́yìn bá ń jà fún bàbá Tinubu kan wọlé, táwọn bá sọ pé àfẹ́ kí bàbá Tinubu wọlé, pé ká dá dúró la fẹ́. Mo ní ẹ jẹ́ ká ṣe lóṣooṣù ọ̀wọ̀. Ìwà àti wèrè olórí pípa yẹn, kí lẹ́jọ́ sọ́ngbà yẹn ẹ̀dẹ́ mi ń wá cleansing now, kí lẹ́yìn wá ń sìn cleansing. Tó bá ṣe wípé nígbà yẹn wọn ò dìbò ni tá gba orílẹ̀-èdè wa, iye àwọn tí wọ́n ti pa lásìkò tí bàbá Tinubu wọlé yẹn sísìn, bóyá àwọn bá máa pa wọ́n, bóyá insecurity bá máa worst báyìí. Ó mọ èèyàn tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá nígbà tí wọ́n sọ pé wọ́n pààyàn àṣẹ ẹni àwọn ẹ̀yin lè máa wọn ya yín tí wọ́n pa. Ẹ̀yin ti ní nǹkan Nàìjíríà o, ẹ fẹ́ kí Nàìjíríà dàrú o. Àwọn tó wà ní òyìnbó tí wọ́n ṣe rere, ìyá Adé ṣe rere. Tàbí wọ́n attack bàbá? Èmi personally, o ò lè mú fídíò tí mo fi attack bàbá Tinubu jáde. Yorùbá Wuyì lórúkọ mi. During that election, mo sọ ẹ jẹ́ ká ṣe lẹ́yọ kan. Ẹ̀yin lè máa jà kájà ti pàdé níbì kan náà ni. Ó ti wá ká lójú yín nísìn, ẹ ti pé ó ti ready Nàìjíríà. And for your information, olóyè Sunday Igboho jà fún bàbá dúdú kankan. Mo sọ pé bàbá dúdú tí wọ́n ara tá a sọ fún yín náà ni manipulation, wọ́n ti fi ṣépè fún yín. Ara àwọn bàbá dúdú tó ń jà fún, tó fẹ́ kó wọlé, bàbá dúdú wo ló ń jà fún gbà yẹn tó fẹ́ kó wọlé nígbà yẹn? Tó fẹ́ pé òun ló wọlé ni ó máa bẹ̀rẹ̀ ibi tí kíní kan ṣe sí. Ẹ tí ì jáwọ́, àgbàdẹ tí ń dé. Tó bá kọ̀ tó lóògbó bó pẹ́ bóyá ojú àwọn àgbà ti dé bá gbogbo wa. Ibi tá a dúró sí báyìí làgbà kan lẹ̀kùn, ó kàn wọlé ni. Adé Buhari, Adé Buhari, Adé Buhari, ṣé ó tán yín àbí ò tán yín? Tinubu padà fi Sunday Igboho sílẹ̀. We appreciate him, we appreciate Baba Ládọjà. Gbogbo tó lọ́nà bá ṣe báyìí pẹ̀lú reason ni. Tí Sunday Igboho bá dìde kó jà fúnlẹ̀ Yorùbá nígbà yẹn, àwọn èèyàn lè má gbọ́ pé nìkan jẹ́ Sunday Igboho tayọ sókà tó wà yẹn. Dárúkọ ilẹ̀ Yorùbá kan àbí ìlú kan tó mọ Yorùbá wà ní èní tó máa dárúkọ Sunday Igboho. Lọ sórí Google kan, kọ Sunday kó tó kọ Ìgbòho tán, Google tí máa gbé wá fún ẹ. This is what we have been telling you guys. But àtọ́rí ìkànṣe kan lọ́bọ̀ Ọlọ́run o, àtọ́rí ìkànṣe kan ni. We appreciate you, President Bola Ahmed Tinubu. Àkànbí Olódòdẹ, thank you for being a good father, a good president and a good son of the soil. Thank you, sir. Àgbáyé á túbọ̀ dálẹ̀. Thank you, kábíyèsí bàbá mi Ládọjà Bádéwọ̀lú one. Ẹ ṣé àdúpẹ́ sir. Thank you, gbogbo ọba pátápátá. Mo fi bàbá wa Ọọ̀ni, mo fi kí gbogbo ẹ̀yin ọba. Mo fi bàbá wa Olúlégbọ́n, mo fi kí gbogbo ẹ̀yin ọba pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́. Mo wá ń fi èmi Yorùbá Wuyì, mo fi orúkọ Yorùbá Wuyì, Yorùbá Wuyì, Yorùbá dá, mo fi kí gbogbo ọmọ Yorùbá pátá bí ẹ ṣé, ẹ kú àdó tí ọmọ Adéyẹmọ. Àsìkò tí Sunday Igboho dé yìí, tó gba òmìnira yìí, èmi àti yín ò ní bọ́ sínú ìgbèkùn. Àdìsá ò ní jáde lókun lọ́wọ́, Mọ́jàsọ́lá ò ní jáde lárùn lọ́wọ́. Ilẹ̀ Yorùbá gba òmìnira. Bẹ́ẹ̀ kí gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ọmọ Yorùbá ká máa ní at the back of our mind wípé gbogbo bí bàbá Tinubu bá yẹ tún Nàìjíríà ṣètò, táwọn ọmọ Fúlàní bá padà débẹ̀, ìṣọdún 4 ni bàbá lò ní, ìṣọdún 8 ni wọ́n padà bá jẹ́ ni. Àyàfi tí bàbá rí ọgbọ́n mi tán lè dà sí nìkan ló kù. Ó sì wà lọ́kàn wa wípé àwa àtàwọn Fúlàní a kì í ṣe ìkankan náà. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. I'm going to see you some other time. And if you are coming across my page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, Adáwọn ilẹ̀ Yorùbá. Adébùhárí ló sọ mí bẹ́ẹ̀. Ọmọjọmọ lọ yóò lóye tí ò pé méjì, abẹni ọmọ tí ò ṣe parọ́. Ẹni tó máa parọ́ tiwa adéwájú federal government tó bá sign ẹ̀, ọmọ adéwájú Elédùmarè. Èèyàn kí ń Ọlọ́run lọ́fẹ̀ẹ́, ó lè kú bí 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di mẹ́tò sọ̀rọ̀. See you on my next show.
Thank you and bye for now. I love you. Èmi náà ṣe bí ọ̀rẹ́ mi.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.